Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ káàárọ̀ o, ẹ̀yin olólùfẹ́ MHM. Ṣé dáadáa la wà? Ṣàlàáfíà ni? How was our night, guys? Wish everybody good sales today. Ajé á wá gbogbo wa rí o lágbára Ọlọ́run Ọba. Lizzy Anjorin, wàláì, olóòbùkún, èèyàn òfò ní ẹsẹ̀, aláyé bàjẹ́ nìyẹn, èèyàn játijàti, èèyàn rádaràda nìyẹn. You are indeed a bitter soul, a very very bitter soul. Onírọ́ ayé. Ẹnu ẹ yẹn, ẹnu ẹ pẹlẹbẹ, ẹnu ẹ pẹ́yẹpẹ̀yẹ yẹn, irọ́ ló kúnú ẹ̀. Irọ́, irọ́ bàǹtàbàǹtà ló kúnú ẹ̀. Olùṣọ́wọ́ ara ẹ̀. So ẹjọ́ ìwà tí Ìyábọ̀ Òjó ṣì wà ní court látijọ́ ẹ̀ tó máa jáde, tó máa ní ìwọ máa ń win ní gbogbo case ni. Case wo ló ṣe rí tán ṣe kinní kan sí ẹ? So ẹ ṣì wà ní court up to now. Ó ò dẹ̀ sọ fún àwọn fans ẹ rí pé, à, ẹjọ́ ìwà àti Ìyábọ̀ Òjó o, kí ló máa ń pè yẹn ná, Gistlover, ẹjọ́ yín ṣì wà ní court. Why didn't you tell people, let them know? Àwọn fan, àwọn olórí burúkú fans ẹ, kí ló dé tó sọ fún wọn wípé ẹjọ́ ìwà àti Ìyábọ̀ Òjó is still in court, you people are still running it? Wọ́n ṣàṣe interview fún wèrè lọ́ọ̀yà ẹ̀ tá a rí, olóṣì obìnrin, èèyàn játijàti, èèyàn òfò. We saw his court, we saw his what is it called, his interview tó interview ẹ̀. In fact, wọ́n ṣẹ̀ tún adjourn again sí April 8 ni. Why are you like this? Why do you lie so much? Irọ́ ṣe pọ̀ lẹ́nu ẹ̀ báyìí. Wàá máa ṣe bẹ́ẹ̀ ni pé gbogbo court case, gbogbo court tó ń gbé ẹ lọ, ìwọ ló ń win ní ẹ̀. Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀. Tẹ bá ti débẹ̀, wọ́n ń da case nù. Ẹ màámi, màámi onírọ́, màámi, èèyàn játijàti, èèyàn òfò. Nígbà tí case wa ti ìbílẹ̀, same you came out, ó ní kí Esabod má sọ̀rọ̀ mọ́, ó ní Esabod ò mọ law, pé since tí case wà ní court, kò yẹ kó tún máa sọ anything nípa ẹ̀ mọ́. Ṣé case wa àti Ìyábọ̀ ò sí ní court báyìí? Why do you always come out láti ṣépè fún àwọn ọmọ ẹ̀? Wàá tún lo gbogbo àwọn fake page ẹ ibẹ̀, fake page ẹ. In fact, wàá tún post the picture ẹ. You say all manner of things, èpè, àwọn èpè kàǹtìkàǹtì. Wàá ṣẹlẹ̀, wàá ṣe fún ọmọ ẹ̀. Ìwọ olórí burúkú, èèyàn òfò, èèyàn òṣì, ẹni tó ń ṣépè fún. So ẹ ṣì ní court case and you keep pretending, lying to your gullible followers. I pity those people following you. Àwọn olórí burúkú tó ń tẹ̀lé, àwọn olóṣì ẹ̀wọ̀n, àwọn onídọ̀tí, àwọn ajá tó ń tẹ̀lé ẹni, mo pity. Wọn ò ronú. They don't see what you do. Olóṣì, ìwọ bó ṣe wà, ó lè nísinmi o. Wàá ṣe court case kú ni, wàá ṣe court case kú ni. Wàá máa dà ẹ́ rìbòrìbò. Ṣebí Ìlọrin ló ṣì lọ? Wàá sì lọ, wàá lọ different state tó máa máa gbé ẹ kiri. Wàá lọ ilẹ̀ Haúsá, wàá lọ Minna, wàá lọ Zaria, wàá lọ gbogbo ẹ̀. Wàá máa máa dà ẹ́ rìbòrìbò kiri tó ní rojú ráyà rẹ̀. O ò tí ì rí nǹkan kan. Ẹlẹ́sìn obìnrin.